Happy birthday to you, Chief Bàbá wa Olóyè. Happy birthday. Ìgbà ọdún ọdún kan ní ẹ̀mí tó rọ́dún yìí ló máa ti rọ́dún tó ń bọ̀. Ẹ̀mí tó rọ́dún yìí tí ò jẹ́ kẹ́ dòkú, tí ò jẹ́ kẹ́ ṣàìsàn, ẹ̀tọ́ wa tẹ́ ń jà fún, tí ò jẹ́ kẹ́ wà lórí ìṣòro. Ọlọ́run bá tó ti mú yín rọ́dún yìí, á ti mú yín rọ́dún tó ń bọ̀. Á mú yín pẹ́ láyé, á máa mú yín gorí ọ̀tá yín, á máa mú yín borí ọ̀tá yín. Agbára yóò ní ka yín, agbára tó ò ní ka yín. Àwọn bínú ẹni, Ọlọ́run máa bá yín fi wọn pamọ́. Àwọn tí wọ́n fẹ́ kẹ́ rí oríire ṣe, àwọn tí wọ́n fẹ́ kẹ́ jèrè nílẹ̀ Yorùbá, Ọlọ́run á bá wa dojú tì wọ́n. Gbogbo àwọn tán ní ẹ̀ ní jèrè, gbogbo àwọn tán ní ìtẹ́ ń ṣe yìí pòfo ló máa jẹ́, pòfo ló máa já sí. Ọlọ́run ọba, Ọlọ́run, Ọlọ́run ọba, Ọlọ́run ọba á bá wa fi wọ́n sínú yàrá pamọ́. Ọlọ́run á bá wa fọ́ wọn lójú. Gbogbo àwọn tí wọ́n jókòó lórí ẹ̀tọ́ yín, Ọlọ́run á bá wa gbé wọn dìde. Birthday to you, Chief Olóyè. Ẹgbọ́n tí Bàbá Èkìtì, ẹgbọ́n tí wọ́n àwọn náà sọ nínú fídíò yìí.
Èní lọ́jọ́ yìí, congratulations, ẹ̀mí á ṣe púpọ̀ o. Èní lọ́jọ́ ìbí ẹ, ọmọ Adéyẹmọ, congratulations, ẹ̀mí á ṣe púpọ̀ o. Tí ó ṣẹ̀mí ẹ légbodò, adúpẹ́. Òní tí ó ṣẹ̀mí ẹ légbodò, adúpẹ́.
Ẹgbọ́n tí Bàbá Èkìtì, ẹgbọ́n tí wọ́n sọ nínú fídíò yìí.
Ẹ jẹ́ ká kọrin sólúwa s'Elédùmarè o, ọba tó dá wa sílé ayé, sílé ayé, sílé ayé, ọba tó dá wa sílé ayé. Ake Hosanna s'Elédùmarè, ake Hosanna o. Happy birthday to you, Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Májàsọ́lá, Kàkàkí Olódùmarè, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, aníyèkáyé, ọmọ akéwèjẹ of gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire, the ààrẹ Oòduà, the ààrẹ, bàbá ààrẹ Oòduà, akọni Oòduà of Yorùbá là, ọmọ aládé ṣẹṣẹ fún ọmọ aládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládé kúnlá gbàfà láàfin. Adàrà fún yín o, ojú òní tì yín. Behalf of Ekiti people, we say happy birthday to you, sir. Ojúlówó ọmọ ọkọ Yorùbá, ẹni tó ní ìfẹ́ ìran ẹ̀ dénúdénú, ẹni tó surrender everything that he have because of the Yorùbás. I, Bàbá Èkìtì, baálẹ̀ gbogbo Èkìtì, behalf of all the Èkìtì son and daughter, both home and abroad, celebrate you, say happy birthday to you, Ìgbòho Òòṣà, ojúlówó ọmọ ọkọ, ọmọ àtàtà, ẹni tó ṣe é fọkàn tán, tó dúró gẹ́gẹ́ bí àwọn akọni ìgbàanì that give the Yoruba hope that we will survive in the hand of the Fulani. Happy birthday, sir. Ìgbà ọdún ọdún kan ni o. Ẹ ti ṣe ọtọdún yìí, ẹ tún ṣe tàmọ́dún nínú ìdẹ̀ra, nínú ìfọ̀kànbalẹ̀, nínú oríire. Gbogbo ẹnikẹ́ni tó bá ní kẹ́ ẹ má bọ̀ lẹ́yìn ní dé bá ń lé. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ẹ lọ, ẹ̀ ní padà wálé. Ẹ lọ, ẹ padà wá, ṣùgbọ́n ẹ̀ ní bá wọn lé. Gbogbo ẹnikẹ́ni tó bá péré yín níbi mímá bá ní o. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ó ní wọn ò kóra wọn jọ, ó ní ṣùgbọ́n a ó fọ́ wọn túútúú. Gbogbo ìgbìmọ̀ kígbìmọ̀ tó bá kóra wọn jọ nítorí yín, olóyè ṣe Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, ọ̀run máa fọ́ wọn túútúú ni. Ẹ gbogbo ẹnikẹ́ni tó bá péré yín níbi, ibi máa bá ní. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni tó bá bá yín jà, ọ̀run máa bá jà. Gbogbo ẹnikẹ́ni tó bá fi wọ̀ sílọ̀ yín, ọba mi Èdùmàrè máa fi wọ̀ sílọ̀ wọn. I say again, happy birthday to you. You deserve it. You are our hero, a great leader. Ọlọ́run fọjọ́ rí kún. You deserve it. You break the record in Yorùbá race.
The only person, ọmọ ẹyọ kan tí Fúlàní ń gbórúkọ ẹ̀ lásán, wọn àti ìrí sójú Fúlàní ń gbórúkọ ẹ̀, jìnnìjìnnì bá wọn ni mo fi ń kọrin yẹ pé Ìgbòho yọ sí Fúlàní, jìnnìjìnnì bá wọn ni. Kìnìún yọ sẹ́ranko, jìnnìjìnnì bẹ́ranko. Ìgbòho yọ sí àwọn ọlọ̀tẹ̀, wọn kan lùgbò ni. Ó yàtọ̀ sí wọn o, ó yàtọ̀, ó yàtọ̀. Ká mú tẹ̀gàn kúrò, ká fi tẹ̀gàn kún. Ojúlówó ọmọ ọkọ ni ẹ, Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ pẹ́ láyé bíi ta bíi pẹ́pẹ́ tí ń pẹ́, ẹ pẹ́ ẹ̀ẹ́dẹ̀ ní pẹ́pẹ́ ìyà. Ọlọ́run tó dá ìkólọ Síónì padà á dá ìkólọ yín padà. Ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá tẹ́ ẹ dìde fún pé ẹ̀ ní ìgbà kan kúkú ìyà, ìṣẹ̀dá ọmọ Yorùbá á jà fún yín. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró gẹ́gẹ́ bí ọ̀tá, ilẹ̀ á máa lanu, á máa gbé wọn mì ní. Ilẹ̀ Yorùbá gan máa dìde, á jà fún yín. You give us hope, torí pé ète àti èrò Fúlàní ni pé kí ìran Yorùbá ó dẹni àná, kan gbé wa gbé ká dẹni àgbègbè, but ẹ dìde gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ pé rárá o. I celebrate you, my boss. I always call you my boss. Àìfọjọ́ orí kùn, àìfọjọ́ orí ṣe. You deserve it. Gbogbo àmúyẹ tó yẹ kí olórí ní, you have it. That is why I always celebrate you, and I always told you that we in Ekiti State here, 100% loyalty, because you deserve it. You surprise us nígbà tá a ń sunkún kiri pé ta ni ó gba ìran Yorùbá. Kò sẹ́ni tó lọ sọ, kò sẹ́ni tó ro ọkàn ọ̀dọ̀ yín rárá rárá, but nígbà tí àwọn àgbààgbà dọ̀dọ̀ yín, you embrace them pé àní gbà kílẹ̀ wa ó dilẹ̀ aṣálẹ̀. Ẹ máa ń pòwe kan pé kàkà kí kinní kan ó ṣẹrú Fúlàní, kó yà kú ni. Bẹ́ẹ̀ ni. And you stand up, you stand up, you fill the gap for the Yorùbá race. Wọ́n sọ̀rọ̀, wọ́n parọ́, Yorùbá gan tó ṣe ẹ̀kẹ́ èébú ó wò bẹ̀. Àwọn tẹ̀ ń torí ẹ̀ tẹ̀ jà, àwọn tẹ̀ ń torí ẹ̀ pé irọ́ ni, wọn ò gbẹ́dọ̀ kúkú ẹlẹ́yà lọ́dọ̀ Fúlàní, wọ́n ń bu yín. Ẹ̀ tó sọ fún wa wípé ẹ jẹ́ ká lo agbára wa, ká lò sí àwọn ọ̀tá tó ní wọn ò ní jẹ́ kí ìran Yorùbá ó gbére. You stand up like a hero. Tèmi bá ti ń rí yín, Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ, mo wá máa rántí ìgbà tí mo rí bàbá Awólọ́wọ̀, mo wá rántí ìgbà tí mo rí bàbá Adékúnlé Ajáṣin. Tèmi bá ti ń rí ọmọ Adéyẹmọ, mo máa rántí ìgbà tí mo lọ sí ọ́fíìsì bàbá Gani Fáwẹ́hìnmí ní Maryland. Tí n bá ti rí ọmọ Adéyẹmọ, mo rántí ìgbà tí mo rí bàbá Bọ́lá Ìgè. You deserve it. You give all the Yorùbá o, àtàwọn tó fẹ́ràn yín, àtàwọn tí ò fẹ́ràn yín. Tá a bá sọ pé ẹni báyìí báyìí ṣe kí náà ní bàbá Èkìtì, kì í ṣe gbogbo ènìyàn ló lè fẹ́ràn èèyàn tán. Not everybody that will appreciate what you are doing. That is why I always call you a leader. You stand up for the Yorubas. Say no going back. Yoruba must deliver. Thank you. God will bless you. God will continue bless you. God will continue honor you. God will continue favor you. God will continue surprise you. Igboho Oòṣà, I don't know what to say again because you deserve it. You are a hero. Tá bá sọ ìtàn Yorùbá, tí wọ́n bá ti dárúkọ ọmọ Adéyẹmọ, ìtàn yẹn ò tí ì pé. Tí wọ́n bá ń sọ ìtàn Yorùbá, tí wọ́n bá ti dárúkọ Adéyẹmọ, ìtàn yẹn ò tí ì pé. You are not among of those who collect security allowance. You did not collect any security. Even though you did not collect any kobo, you stand up for the Yorubas. When we are in the war, front war, that Fulani is doing whatever they like for the Yoruba race, and you told all the Yoruba that you don't need money, forget about money. Let us join together and say no to the Fulanis. Let us join together and flush them out of our land. All those statements make you as hero. Àgbà yín á dalẹ́ o, àgbà yín á dalẹ́. Ọmọdé ń fẹ́ yín, àgbà ń fẹ́ yín, ọkùnrin ń fẹ́ yín, ẹ àwọn abiyamọ ayé ń fẹ́ yín. Wọ́n ní kí n máa sọ wípé happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni o. Ọlọ́jọ́ ìbí o, Congratulations, Ìgbòho, ènìyẹ o, abẹ́ ẹ dúpẹ́ ọlọ́jọ́ ìbí. Congratulations o, ènìyẹ o, abẹ́ ẹ dúpẹ́. Ẹ pẹ́ láyé láṣẹ Olódùmarè. Ire, àánú àti ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run ó yọ̀ǹda rẹ̀ fún yín. Ire àwọn ọmọ yín máa ṣojú yín o. Ẹ ní ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ. Nígbà tí ògo náà bá dé, ìran Yorùbá ò ní fi pósí san oore fún yín. Ọ̀tá gbìmọ̀ ẹ̀ bí ọdún bíi 4 sẹ́yìn, 2021 July 4th, kán dẹ̀mí ọmọ Adéyẹmọ légbodò, ṣùgbọ́n Ọlọ́run ọba mi sọ wípé no, iṣẹ́ tí ọmọ Adéyẹmọ fẹ́ ṣe láyé kò tí ì parí ẹ̀, kò ì parí ẹ̀, pé tó bá pé 250 years, òun á wá mú nǹkan sọ́dọ̀ pé ọmọ Adéyẹmọ, èyí tó ṣe yìí ó tó gẹ́. Wọ́n gbìyànjú, wọ́n làkàkà kán gbẹ̀mí ọmọ Adéyẹmọ. A máa sọ wípé ta ló tẹ̀ mọ̀rọ̀ tó máa sọ? Ọlọ́run ló lẹ̀mí ẹ̀mí, òun ló mọ̀gbà tí ń wáyé, òun náà ló tó mọ̀gbà tí ń lọ. Now the enemy, wọ́n rú bí omi òkun, wọ́n rú bí òjò òru, wọ́n dé, ṣùgbọ́n Ọlọ́run ọba mi torí wípé òun bá òun kójọ ni ó bá òun túká. The Yorùbá did not give you any title, we did not give you any appointment, we did not give you any honour, but you stand up, say ìran mi ò gbẹ́dọ̀ kúkú ẹlẹ́yà mọ́. Ah ah, no, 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 no. Ká pajálẹ̀, ká mẹ́kùnlẹ̀, ká wá fìrù ẹkùn pé ká fi lé ajá lọ́wọ́ pọ̀rọ̀ yẹ ò lè bọ́ sí pé kàkà kíkì ní ó ṣakápọ̀ ẹkùn. Kálukú ayé àmọ́ aṣọ títí ẹ̀ lọ́tọ̀ ni. Tó bá jẹ́ pé wọ́n máa wálẹ̀ wa tí wọ́n máa pa wá bí ẹni pẹran, it is better for them to go back to their own father's land. Bó tẹ̀ jẹ́ pé a mọ̀ pé wọ́n ò nílẹ̀. Ọ̀tá gbógun, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá gbógun, but àìfún yín níṣẹ́ yẹ, you still continue to work for the Yorùbás. You are still continue to defend the Yorùbás. You still continue to defend the Yoruba land. God Almighty will continue defending you. Happy birthday, Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Happy birthday, Májàsọ́lá. Happy birthday, Ẹkùn ọkọ̀ Fúlàní. Happy birthday, owó bàbá Adámi. God will continue honour you. Àwọn bàbá wa tó ti kú, àwọn ìyá wa tó ti lọ, ìṣẹ̀dá wọn ń súre fún yín o, pé ẹ jẹ́ kẹ́yìn wọn ó bàjẹ́, ẹ jẹ́ kẹ́yìn wọn ó bàjẹ́, pé ìpinnu ọ̀tá, you did not allow to come to the pass. Happy birthday again, Kàkàkí Olódùmarè, ọmọ aládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìkún la gbà fáláàfin, ọmọ aládé iṣẹ́ ẹ̀ fún ẹ̀yin lọ́mọ. Bí ewúrẹ́ bá ń kọjá nínú iwájú ilé yín, bó bá kọjá níwájú ilé aládìgún, ẹ má wá. Bí àgùntàn bá bá sọ àgùntàn bọ̀ lọ́jọ́ síwájú ilé aládìgún, ibi tẹ́ ẹ sọ sí náà lẹ́ máa bá. Ṣùgbọ́n tó ọmọbìnrin rọ̀gbọ̀dọ̀ tó níwájú tó lẹ́yìn bá kọjá níwájú ilé aládìgún, ẹ máa ń fèrè wọn ṣàyà ni. Happy birthday to you, Kàkàkí Olódùmarè. Happy birthday to you, the Ààrẹ Jagunmólú of Yorùbá land. Happy birthday to you, the Akínrógun, Ààrẹ Akínrógun of Yorùbá land. Happy birthday to you, Májẹ̀óbàjẹ́, Àgbà Akin Májẹ̀óbàjẹ́ of Yorùbá land. Happy birthday to you, Ààrẹ Akọgun of the Yorùbá land. Ṣé tá a bá ní ká máa kà ó pọ̀. That is why we say you have break the record to save the Yorùbá land. Ẹ̀jẹ̀ ó sú yín, ẹ̀jẹ̀ ó rẹ̀ yín. Bẹ́ẹ̀ lómi bá sọ̀rọ̀ ṣàkàlà, táwa ní ká dá lọ ẹni bàbá Èkìtì, agbára tó wà lọ́wọ́ wa, ọ̀tá wa ní jẹ́ kíjà lò fún kò yé wọn ni, yóò yé wọn bó dọ̀la. Thank you and God bless you, sir. I celebrate you. Ń lówó ni, tó bá jẹ́ pé ń lówó ni, n bá celebrate yín jù báyìí lọ, but mo mọ̀ pé Ọlọ́run ọ̀run tó dá yín, tó fi yín ta ìran Yorùbá lọ́rẹ, á bá mi celebrate yín in a big way tó máa yà yín gan lẹ́nu pé àṣìbáyìí lọ́lọ́run wa. Gbogbo ìwọ̀sí, gbogbo àbùkù tí ìran Yorùbá ń sọ fún yín, ẹ ẹ̀ wo bẹ̀.
Yorùbá ò fún yín nípò sẹ́ẹ̀ ẹ̀ fún wọn fún yín nípò. You are not among of those people collect security allowance and you continue say that you don't need Yoruba's money. Let us save our land. Ọlọ́run á bá mi dáàbò bò yín o. Ẹni tó lomi ara àti ẹ̀jẹ̀ ara yín ò ní fi yín lẹ̀ o. Májàsọ́lá ọmọ aládìgún, ọ̀tá yín lójú máa tì o, ọ̀tá yín lójú máa tì. Bẹ́ẹ̀ ni, tí ó bá ti jẹ́ wípé ojú kì í ti náà alẹ́, ojú ò lè tì yín láṣẹ Olódùmarè. I say happy birthday again, happy birthday again. Ẹ máa bá mi celebrate Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà in comment. Let us celebrate this man. Ó dúró bí ojúlówó ọmọ ọkọ. Let us celebrate this man. Ó fara gba ìyà torí títí wa. Let us celebrate this man. Àwọn bàbá wa láyé àtijọ́ in 70, 80, hard criminal náà máa ń kó chain sí lọ́wọ́, chain sí lẹ́sẹ̀, tí wọ́n á tún so papọ̀. It is because of the Yorùbá race wọ́n kó chain sí ọmọ Adéyẹmọ lọ́wọ́. Let us celebrate this man. Kì í ṣe pé wọ́n kó chain sí lọ́wọ́ pé ó ń pa ọmọ Yorùbá o, kó dógunlẹ̀ láàrin ọmọ Yorùbá sọmọ Yorùbá. Òun ò dẹ́gbẹ́ ńlẹ̀ táwọn máa fi ẹgbẹ́ yẹn máa fi gba ìyàwó ara wọn tá a fi dá wàhálà lẹ̀. No, Sunday Igboho sọ wípé the Fulani should stop it. We must not allow Fulani to continue paying your èrè ìdí tá fi pé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. They declare him wanted. Torí kíni? It is because of us, we the Yorùbá, torí pé ó dìde, ó jà fún wa. Buhari himself did not know that he can see somebody like that, because wọ́n ti kéjì gbogbo àwọn bàbá wa, àwọn bàbá wa olóṣèlú tó lè sọ̀rọ̀ pé no, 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 no. Wọ́n ti kéjì wọn. Ìgbòho jáde síta, ó ṣẹ́ spinal cord wọn, torí n tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ gómìnà Ọ̀yọ́ náà fẹ́ gbà wọlé, Ìbàràpá náà fẹ́ gbà wọlé, but Ìgbòho ṣẹ́ spinal cord wọn. He defeat them. Ìgbòho defeat the Fulani people. Ẹ jẹ́ á celebrate ọmọkùnrin àfúnípò. Òun ò dẹ̀ fẹnu jáwáyà o, òun ò pariwo restructuring o, òun ò pariwo regional government o, because he know that regional government will still give the Fulani opportunity láti máa ṣe wá bí ọṣẹ ṣe ṣojú. Today, 10/10 is your birthday. Ọmọ aládìkún, ọmọ aládé ṣẹṣẹ fún, ọmọ ikú bàbá yèyé, ìwọ lọmọ ikú tí kò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn gbọ́dọ̀ ṣe, ọmọ àdábá alé, àdábá òde, ìwọ lọmọ onírìṣà, ọmọ aládé ṣẹṣẹ fún. Happy birthday to you, Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Májàsọ́lá. Ọmọdé ń fẹ́ yín o. We appreciate you, we appreciate you. Congratulations, today is your day. Congratulations, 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 Májàsọ́lá. Congratulations, thank you for everything. Ẹ ṣé fún gbogbo tẹ́ ẹ̀ ń ṣe fún ìran Yorùbá lọ́wọ́. Ìbá má jẹ́ pé ẹ̀yin, millions of the Yorùbá nàbá ti rán lọ́rùn àpàpàǹdodo. Ìbá má ṣe pé Ọlọ́run fún wa ní Sunday Ìgbòho tó náà dẹ́ tó gbà láti jíṣẹ́ náà. Ọ̀pọ̀ la fi rán, díẹ̀ ló gbà láti ṣiṣẹ́ náà. Yes, we have lot of people tó kọ pera wọn ní alágbára. Wọ́n lágbára lóòótọ́, but they are not genuine, authentic ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ọmọ ọkọ yóò padà ṣiṣẹ́ ọmọ ọkọ náà ni. Bẹ́ẹ̀ náà lọ́mọ àlè yóò padà ṣiṣẹ́ ọmọ àlè. Ó dúró, ó dúró. Wọ́n declare wanted. Over 2 years ló fi wà ní house of arrest ní Kútọ́nù because of the Yorùbá race. Wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀ ní 2021, ṣùgbọ́n ẹni tó ní kọ́kọ́rọ́ ẹ̀mí lọ́wọ́ ní rárá sẹ́ẹ̀ mú iṣẹ́ tí mo ní kí Sunday Ìgbòho ṣe kò tí ì bẹ̀rẹ̀ títúndé, kò tí ì bẹ̀rẹ̀. Mark my word, ó dẹ̀ máa ṣe àjẹyè ló dẹ̀ máa jẹ. Ọmọ Adéyẹmọ ò ní ṣìrìn o, ò ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀. Níjọ́ tébi bá ń palẹ̀ ẹ̀ ní sínlé.
Níjọ́ tí ibi bá ń pọ̀ náà, ẹ ní sí lọ́nà. Ṣòkòtò ẹ̀ láfi dámọ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ kò ní jẹ́ ìpín yín láṣẹ Olódùmarè. Ààbò Olódùmarè tó ga, ààbò Ọlọ́run ọ̀gá ògo, Ọlọ́run yóò túbọ̀ máa bá a dẹ́bò yìí o. Ẹni tó lẹ̀mí yẹ gangan gangan kò ní gbà fáwọn ẹni bí láti ṣe yín ní ṣùtà. Ayé ò ní rí di agbára yín. I believe, I believe, I know you and I believe that agbára yẹ God is it is the gift of God for you, because ẹ̀yin gangan ẹ̀ mọ̀ ìdí ẹ̀, ẹ̀ mọ̀ ìdí ẹ̀, ẹ̀ mọ̀ ìdí agbára yẹ. Òun lẹ́fi ló fi ṣòro ó ṣe fún ọ̀tá láti ríde yín. Ọ̀tá ò ní ríde yín o. Gbọ́n bí ifá wọ́n mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀. Òfo lọ̀tá ọmọ ọmú lórí ayé yín. Òfo wọ́n mọ̀ bá jakulẹ̀ pàdé ni wọ́n mọ̀ ṣe. Ọ̀tá ọmọ lépa o, ṣùgbọ́n wọ́n mọ̀ bá jakulẹ̀ pàdé ni láṣẹ Olódùmarè, láṣẹ Olódùmarè, láṣẹ Olódùmarè. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń robi ìròyìn ilẹ̀ Yorùbá á lanu, á gbé wọn mì, torí ẹ dìde fún ìran Yorùbá, ẹ dìde fún ìran Yorùbá pé kí ìran Yorùbá ó má kúkú ẹlẹ́yà. Tá a bá rẹ́nikẹ́ni tó bá fẹ́ gbàbọ̀dé, you said it ní ìlú yẹn ní after Ìsẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ ní ó kọsẹ̀ lára yín, pé you are not a god, bọ́lọ́run yín ṣe dá yín ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ti bínú sí yín yóò máa bá ìbínú Ọlọ́run pàdé ni, yóò máa bá ìbínú Ọlọ́run pàdé ni. Ṣe rí ọjọ́ ọ̀la Yorùbá tẹ̀ ń jà fún pé ká má kúkú ẹlẹ́yà, ìṣẹ̀dá wọn yóò máa súre fún yín. Àṣeyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Happy birthday to you, my big boy. Happy birthday to you, Májàsọ́lá. Happy birthday to you, Àdìsá, Àdìsá ọ̀gọ̀. Ará ilé mi, ẹ máa ń pè mí ládìsá ọ̀gọ̀ mọ́ o. Ará ilé mi, ẹ máa ń pè mí ládìsá ọ̀gọ̀ mọ́ o. Àdìsá ògọ̀ ojúmọ́ ló ń tì fún gbogbo wa o. Àdìsá ògọ̀ ojúmọ́ ló ń tì fún gbogbo wa o. Májàsọ́lá, kàn máa pè ẹ́, kàn máa pè ẹ́ ládìsá ọ̀gọ̀ mọ́ o. Wàá máa ga ju ọ̀tá ẹ̀ lọ ni, torí àwọn bàbá wa sọ wípé gbọgbọrọ lọ́wọ́ ń yọ ọ́ jorí, ó máa yọ ju àwọn ọ̀tá ẹ̀ lọ ni. Bọ́jọ́ bá là í máa ń kárí ayé ni. Ògo yẹn ò tí tó, kò tí ì dé. Májàsọ́lá, kò tí ì dé, kò tí ì dé, kò tí ì dé. Ìwọ ti di àpáta. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró gẹ́gẹ́ bí ọ̀tá ti di ẹyin. Bó bá jẹ́ ẹyin ló sáré mọ́ àpáta, ó máa fọ́ ni. Bó bá dẹ̀ jẹ́ àpáta náà ló là mọ́ ẹyin, ó máa fọ́ ni. Àwọn ọ̀tá yín ó máa fọ́ ni. Ìjì á máa gbé wọn lọ, because you deserve it, you deserve it, you deserve it. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa in the present of the Yorùbá today, àdélé ayé bá Ògèdègbé agbógungbòrò àti gbọngbọn lójú ogun, àdélé ayé bá Lísàbí agbógbó àkàlà, àdélé ayé bá Fábùnmí Òkè Mẹ̀sí, àdélé ayé bá Fábọ̀rọ̀ ṣé ọdẹ ti lọ tìbàdàn, àdélé ayé bá wọn. All the warrior in Ìbàdàn, àdélé ayé bá wọn. Àwọn alágbára ìgbà rẹ̀, àdélé ayé bá wọn. But I believe in one thing: the spirit of all of them, wọ́n parapọ̀, wọ́n wọnú ayé Ìgbòho lọ. Ọlọ́run wa ní kí Sunday Ìgbòho kí ó jẹ́ ìgbà títí wa. You deserve it, you deserve it. We can't celebrate you, but heaven will celebrate you. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa celebrate yín láṣẹ Olódùmarè. Tọ̀tá lójú Ìgbòho, ìwọ ṣáà fi wọ́n sílẹ̀, máa wo ṣe wọn. Bẹ́ẹ̀ ni, jẹ́ ká máa sọ̀rọ̀ ọ̀tẹ̀ wọn lọ, jẹ́ ká máa sọ̀rọ̀ ẹ̀gàn wọn. But I believe pé Olúwa ò torí ẹ̀gàn dá ayé sí. Happy birthday o. Ọlọ́run tí ò jẹ́ kí èrò ọ̀tá ó ṣẹ níbi ọdún bíi 4 sẹ́yìn, wọ́n yà wá bí òjò òru, wọ́n rú gudugudu gudugudu bígbà tí omi òkun bá ru, but God defeat them. Gbogbo àwọn ọ̀tá yín ọmọ bá ìjákulẹ̀ pàdé ni. Happy birthday to you, Májàsọ́lá, kàkà kí Olódùmarè.
Ẹ̀yin lójú Olódùmarè. Congratulations, thank you and God bless you.